Kí wá dì yín mú ni? Ẹ bí ẹ compile.
Kì í ṣàlòjò.
Ẹ compile. Ẹ compile.
Kí compile.
Ẹ compile. Ah, àǹtí, ẹ máa lágídí láti inú oyún o. Ìyá kan ló dẹ̀ bí yín kalẹ̀ báyìí.
Aláyé máa fún mi pàtó.
Tí ò bá àfúnpá náà pé nǹkan kan bàtẹ́ ogun ti mọ yín lára, tí ò bá tight kà ní accurate.
Ọ̀gá, ó fún mi ní fùkúfù kẹ́. Ló ṣẹlẹ̀, ó fẹ́ fún wa, ó fẹ́ gbọ́, kí ló ṣe kí ni?
Àǹtí ò ní pọ̀ ní dábẹ́rẹ́ o.
Rárá, eléyìí ò lè gba abẹ́rẹ́, wọn lè gún ọ. Irú mi ò tiẹ̀ gbúdọ̀ gún yín gún. Máa mẹ́sàn pé mo bá lè sẹ́yìn jẹ máa gún ní wájú.
Ọlọ́run, Ọlọ́run, torí Ọlọ́run.
Ìṣẹ́jú ìṣẹ́jú lẹ máa fún táyà yín kiri. Ìsọ̀rí bus stop dé bus stop lẹ́tì máa gún. Máa gún. Ah, ilé lọ́wọ́ ọmọ eléwé ọmọ tí wọ́n yín lára. Ẹ kàwé, ẹ wà lẹ́lẹ̀, ẹ mọ status of your health.
Ẹ̀gbọ́n ẹni kí ni
Ó lọ o, ó lọ o, ó lọ o.
Kí ló lọ?
Ó lọ o.
Kí ló lọ?
Ó lọ o, ó lọ o. Ha!
Ah, pressure ti wà.
Ẹ ti lọ, ẹ ti lọ.
Ha! Ó lọ o, ó lọ o. Ha!
Kí ló ṣẹlẹ̀?
Ha!
Kí ló dé?
Àti gbé.
Mama!
Àbíkẹ́ rere. Àti gbé. Abix rere.
Abix.
Abix.
Ẹ ti lọ.
Okú yín lórí o. Mọ́mí yín kọ́.
Daddy yín kọ́. Ọkọ tó fẹ́ yín sílé ọkọ
Ẹ lọ, ẹ lọ, ẹ lọ get àǹkárá o. Kẹ lọ pè é alákàrà àti ẹ̀kọ́.
Because ẹ ti lọ.
Ah!
Ah!
Àwọn ìyá yín máa lọ.
Ẹ jẹ́ sùúrù, ẹ kò ń ṣe èbú.
Àwọn ìyá ìméjì máa lọ.
Ṣẹ́rí normal person, BP ẹ̀ kò kọjá 120/80.
But as it is now.
BP wọ́n ṣe over speeding.
Ah! Ẹ ṣe sọ fàyè tì.
Tẹ bá gbé BP sórí express, accident ni.